Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. Thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to hit on that subscribers button, like and share our videos. And don't forget to hit on the notification bell so you will be notified for more upcoming video. In the comment section, please note the recruiting comments. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ńlá àmọ́ra rí, àmọ́ra rí. Ẹ dákun, ẹ já mi bá ṣe síra wa. Wọ́n bá pè ọ́ sí party, tí wọ́n pè mí náà sí party, they call you for the party, they call me for the party. Dákun, tó o bá dé party hùn, tó o wá rí wípé table tí mo wà, wọ́n rọtí ibẹ̀, dákun, má wàá wá kọ́ mú cup kọ́ wá mọ̀ bù náà tí o ọmọ bòye mi gali mọ̀ jìrì mo ṣe débẹ̀. Dákun, má lé mi di ẹrù mi o. Tó o bá ti rí mi lóòótọ́ lóòótọ́, we know ourselves, amọ̀ra wa rí. Ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n pè wá wá party. Kì í wá sí pé kọ́ ọ̀rọ̀ tí lórí table tí mo wà kọ́ wá fa sí àwa kó o jòkó tì mí. Ìránṣẹ́ o, ìmọ̀ rí o, ẹ jọ̀ọ́ o, kẹ́ni kálukú ojú kọ bàbá rẹ̀ o. Abeg, I no know you for anywhere, abeg. A bá ti jáde kó n bá tí a tún mọ sọ̀rọ̀ ẹ wa lọ. Ìbáwo ẹ̀wò làbùrọ̀ tọrọ ọtí àlèmọ̀njìrì òfò ọmọ bí yémi gan mọ tọrọ débẹ̀ ni. Ọwọ́ àrí mi pàtí òkì mi tán, ọ̀fà sí ààrẹ, ọwọ́ àjòkó ọyọ cup ọ̀hún bọtí sẹ́wọ̀ lọ rà á ni. Na you buy the thing. Kíní mi ń ká àyàn lára inú ní ìsìn ẹni tá a jòkó tí ló lé wa kó lò lórí ìjókòó òun. Wọ́n lé mi nìkan, àwọn èèyàn tí mo mọ̀ ti tó mẹ́rin, wọ́n ti tó sí àtòun, wọ́n ti gbọ́ tí wọ́n ti mú tán. Ẹ dákun o, last one tí ń fún yín lélẹ́yìí. Bọ́ bá ti rí mi ń pa sí tó sì mọ̀ pé table tó wà kò sọ síbẹ̀, table tí mo wọ̀ sí mẹ́mẹ́ dúró sáré lórí ilé ẹ̀yìn rẹ̀ séyọ̀ lè nà á. Inú lẹ́kàm ajé.
Tó lọ́rùn mi gírí wò